Compliment of the season lọ́tùn lósì, ọ̀pọ̀ èèyàn tí mọ́ kí wa bẹ́ẹ̀ ni ò mọ̀ tún mọ compliment of the season. Ẹ jẹ́ á dégboro lọ́dọ̀ àwọn eléèbó compliment. Kí ni Yorùbá compliment of the season mọ̀?
A kú.
Compliment of the season, kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá?
Ní Yorùbá, ìtumọ̀ ẹ̀ náà ni pé compliment. Ó ń kí mi pé a kú ọ̀pọ̀ ìsinsìn, ọ̀pọ̀ ṣìṣì ìsinsìn yìí.
Pọ̀pọ̀ ṣìṣì.
Pọ̀pọ̀ ṣìṣì ìsinsìn yìí.
Kí ni Yorùbá compliment of the season mọ̀?
A kú àlàjá ọdún.
You are under arrest.
Àbí a kú àṣepọ̀ ọdún.
Kí ni Yorùbá compliment of the season mà?
Nǹkan tọ́rẹ́ mi wí náà ni.
Kí kálukú yá mú ìyàwó rẹ̀ so.
Akọ́dún akọ́dún akúyèdùn, ìgbà ọdún ọdún kan ni.
Ẹ sì tún fọwọ́ gbáyà.
Ok, àpò ẹ tún sọ lẹ́ẹ̀kan sà.
Akọ́dún akúyèdùn, ìgbà ọdún ọdún kan ni.
Ayọ̀ bàbá tiẹ̀ dà sọ́hún.
Ọgbọ́n mi ni wípé a kí wọn pé a kú ọdún o, a kú ìyèdún, so ẹ̀mí á ṣe púpọ̀.
Akọ́ ọdún akúyèdùn, akọ́ àlàjá ọdún.
Compliment of the season.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní town. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú.
You are crocodile.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀.
Kí ló dẹ́yìn sunkún?
Kí n sunkún, mo rẹ́rìn ni.
Compliment of the season.
A kú ewu ọdún náà, a kú ewu ọdún tuntun.
Èwo ni pànyàpànyà?
Ìtumọ̀ ẹni pé a kú àlàjá ọdún. Kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá?
A kú ayọ̀ ọdún.
Last time I said call me bastard sí ọ.
Ẹ kú ọdún báyìí.
Káka máa yanu pàkà.
Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ kú ọdún àkókò yìí.
You are a crocodile. Lambasality.
Compliment of the season, kí ni Yorùbá ẹ̀ sà?
Akéwì ọdún ọ̀nà àbá.
Bàbá o.
Akéwì ọdún ìmọ̀ àṣepọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ó gbé màlúù mi tiwotiwo.
Season ni àsìkò náà.
Ṣé wọ́n wí nìyẹn?
Mi ti jẹun látàárọ̀. Compliment, a kú ọdún.
Má bínú, ọmọ pé ó di ní ọ.
Mi ti jẹun.
Ẹ máa jẹ péǹtì. Kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá?
A kú ọdún.
Kọ́mọ́ bàjẹ́ lèmi wà fún.
Yorùbá ẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò tí a wà yìí.
Àwọn wèrè pọ̀ lẹ́kọ̀ọ́ yìí o.
Compliment.
Yes, sir.
Ṣé ẹ ti rí ìrìnà báyìí?
Compliment of the season.
A kú àṣepọ̀ ọdún tuntun.
A kú ọdún, a kú àlàjá ọdún, àṣẹ ìṣàmọ́dún.
Àṣe ìṣàmọ́dún.
Àwọn wèrè wo ni ẹ ń pè rí mi?
Kí ni Yorùbá compliment of the season?
A kú ọdún àsìkò yìí, àsìkò ìfaradà.
Compliment of the season. A kú ọdún, ẹ̀mí owó ṣọ̀pọ̀ ẹ̀.
Overdraft ní ìbáyé yín jẹ́.
Compliment of the akọ àṣepọ̀ ọdún, èmi àṣọpọ̀ ẹ̀, that's compliment of the season.
Gbogbo ẹ̀yin màmá olójú tanápaná.
Compliment ẹ̀ kákàfẹ́ tá a ṣe.
Èwo tún lélẹ̀?
Kádùgbẹ́ tí a ṣe ní àti January sí December.
Mo gbé fún yín o.
Pé a ṣe orí tá a ṣe.
Ẹ tún ti bẹ̀rẹ̀ rárá àdánù ọdún tuntun.
Àbí àwọn nǹkan tá a ṣe yá fún bí àbí oore àánú ọkàn mẹ́rin ká dé fọlọ́run pé ọdún ti parí, ẹ̀tún lọ́dún mi.
A kú ọdún o, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀.
Compliment of the season. A kú ìparí ọdún.
Ẹ máa gbọ́ Rasaki àrà ó sàn.
Ní àparí ọdún.
Láyọ̀.
Láyọ̀.
Èmi náà ní kú.
Kí ni Yorùbá compliment of the season?
A kú àṣepé ọdún. A kú àṣepé ọdún.
Ọ̀pọ̀lọpọ̀ tí ó yẹ kó yanu pé òun fẹ́ wí nǹkan kan, àyàfi téyín bá ń dùn, tó lọ sọ́dọ̀ dentist